Àlàyé bàbá ọ̀rọ̀ nílùú Wúrà, wọ́n ní onílùú kò ní fẹ́ kó bàjẹ́. Kábíyèsí, wọn ò ní fẹ́ kílùú ó tú, torí pé wọ́n fẹ́ káwọn òjòyè pẹ́pẹ́pẹ́ bí àwọn ẹgbẹ́ wọn. Bí àwọn ìjòyè kọ̀ọ̀kan bá tiẹ̀ fẹ́ kílùú ó bàjẹ́, Ọlọ́run ó tú àṣírí wọn o. Ṣùgbọ́n kábíyèsí, ojútùú kíákíá àwọn aráàlú Wúrà ń fẹ́ o. Aráàlú Wúrà ń fẹ́ ojútùú kíákíá. Wọ́n ní ìfọ̀kànbalẹ̀ yẹn ti ń gbọ́ ọ̀nà míì. Ẹ lọ fọkànbalẹ̀. Wọ́n ló ń gbọ́nà míì lágọ̀ọ́ ara àwọn aráàlú Wúrà. Ẹ dákun, ẹ jẹ́ á ní sùúrù o. Kí lẹ wí? Ẹ má sọ̀kò. Ẹ ní sùúrù, ẹ má ju bí ọwọ́ tà síbi. Ẹ já ní sùúrù fọba wa, kí aráàlú Wúrà náà ò yéé ṣera wọn. Àwọn alájẹpajúdéèrè, àwọn ọ̀kà, ẹ̀yin kan ní aráàlú lára. Kábíyèsí, owó omi ẹṣin yín tí wọ́n kọjá agbára. Ayé ò lè gẹṣin kọjá. Owó eruku àbomilà kọ́lé di góòlù bí èdè àwọn kan. Ó ti di gòbè. Eruku àbomilà ká fi kọ́lé, wọ́n ní ṣe ló ń fò fẹ̀rẹ̀. Sùúrù yìí pọ̀ jù lóòótọ́ o. Àmọ́ bẹ́wúrẹ́ bá sádé bí ògiri, kábíyèsí yóò pàjúdà o. Ọlọ́run ó fún yín ṣe o, kábíyèsí, kábíyèsí o. Ẹ kú gbìyànjú, ẹ kàn má jẹ́ ó pẹ́ tí gbogbo ẹ̀ ó fi dáa ni. Ẹ má jẹ́ ó pẹ́ tẹ́ fi lé gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tẹ́ ẹ kó sípò láàfin dànù. Owó àtipò àtagbára tí wọ́n fẹ́ lò fún ìbò tó ń bọ̀ ní ń wá o. Ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣiṣẹ́ gidi fáráàlú, ṣùgbọ́n kò yọ. Àwọn kan ní òjò yọ o. Wọn ò jọ yọ báyìí ṣe ń gbà á lérò. Kábíyèsí, ṣe mọ̀ pé ẹ fẹ́ padà sórí àpèrè fọ́dún 4 míì? Ẹ mọ́ fàyè gbà wọ́n jẹgúdújẹrá wọn ò tí wọn ò fẹ́ràn yín dénú, wọn ò fẹ́ràn yín dénú, tí wọ́n ni wọ́n ń dù. Wọ́n fẹ́ sọ igbó oyin yín, wọ́n fẹ́ sọ dìgbà àtà. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. Akíyísà, ẹ kú ìbuwọ́lu ọlọ́dẹ aláàbò ìbílẹ̀ nílùú Wúrà o, tí wọ́n máa gbé òfin àgbègbè wọn ró. Ẹ kú iṣẹ́, Ọlọ́run ó jẹ́ ó ṣeé ṣe o. Amen.